Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ láti rí i pé ètò tó dájú wà fún àwọn ọmọdé lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bákan náà ló ti sọ di mímọ̀ pé iṣẹ́ àkànṣe ojú ọ̀nà èyí tí ó wà láàárín ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Calabar ni yóò jẹ́ ohun tí yóò mú kí ètò okòwò gbèrú sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ àná lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ló ti sọ di mímọ̀ nípa ti dídarapọ̀ mọ́ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Látàrí làásìgbò tí Emir ìlú Kano tó ń lọ lọ́wọ́lọ́wọ́, gómìnà ìpínlẹ̀ Kano ló ti bẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kí ó wá fi ọwọ́ òfin gbé Emir àná. Àwọn ènìyàn márùn-ún ni wọ́n ti farapa ní ìpínlẹ̀ Jigawa níbi ìṣẹ̀lẹ̀ láàárín àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ náà. Ní ẹ̀ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọkùnrin kan tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣekú pa àwọn ará ìlú tí iye wọn tó 18 ní orílẹ̀-èdè Mali. Lágbo ti ìròyìn eré ìdárayá, ìròyìn ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ló ti ń bojú àánú wo ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bóyá ó ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni ó ti ń gbìyànjú láti rí i pé ọjọ́ iwájú àwọn ọmọdé lórílẹ̀-èdè Nàìjíríà ló fi ẹsẹ̀ múlẹ̀ dáradára láti èní lọ, láti rí i pé wọ́n ní ọjọ́ ọ̀la rere lórílẹ̀-èdè àgbáyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde èyí tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Àjúrì Ngalele, láti sàmì sí ayẹyẹ ọjọ́ àwọn ọmọdé káàkiri àgbáyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá bá gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọdé tí orílẹ̀-èdè Nàìjíríà, ló ti bá wọn ṣe àjọyọ̀ yìí láti fi dá wọn lójú pé ọjọ́ ọ̀la wọn yóò dára lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn tí ń gbé lásìkò yìí ni ó ti bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la àwọn ọmọdé lọ. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá àwọn òbí, alágbàtọ́ àti àwọn mọ̀lẹ́bí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yọ̀. Bákan náà ló wá pè fún ìwà ìṣọ̀kan láàárín àwọn mọ̀lẹ́bí nípa ti ṣíṣe àfihàn àwọn ìwà kan lọ́lọ́kan òjọ̀kan láàárín mọ̀lẹ́bí wọn láti tan ìmọ́lẹ̀ sí ọjọ́ iwájú rere fún àwọn ọmọ kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi kún ọ̀rọ̀ náà wípé ìwà tí àwọn ọmọ náà wù lénìí àti èyí tí wọ́n máa wù lọ́jọ́ iwájú ló jẹ́ èyí tí wọ́n ti kọ́ láti inú mọ̀lẹ́bí wọn, tí ó sì jẹ́ wípé ó ṣe pàtàkì. Ó wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti tọ́ ọmọ wọn kí wọ́n lè yọrantí lọ́jọ́ iwájú. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà láàárín ìlú Èkó sí ìlú Calabar ni yóò máa ṣe èyí tí ó gba mílíọ̀nù 30 ni yóò máa mú ìdàgbàsókè bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìpèsè àti ètò ìpolongo àti ìpolówó ní àwọn ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ lánàá ní ìlú Èkó lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ojú ọ̀nà ìlú Èkó sí ìlú Calabar gẹ́gẹ́ bí àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n fẹ́ gbìnàyà láti sàmì sí ọdún kan èyí tí ó ti lò ní orí àlééfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn fẹ́ gbéṣe yìí ní àǹfààní púpọ̀ sódò sí abẹ́rẹ́ èyí tí yóò mú àwọn nǹkan dàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà.
Bákan náà ni yóò pèsè iṣẹ́ fún àwọn ogunlọ́gọ̀ ẹgbẹ̀rún àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àǹfààní ọ̀tun wà fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àkànṣe iṣẹ́ ojú ọ̀nà náà. Ẹni tó jẹ́ adíje dupò ààrẹ àná lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, ló ti ṣàlàyé ọ̀rọ̀ èyí tí ó rí gbọ́ láti ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí òun náà jẹ́ adíje dupò ààrẹ níbi ètò ìdìbò tó wáyé kọjá lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, wípé òun ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Peter Obi níbi ètò ìdìbò sí ààrẹ ní ọdún 2027. Peter Obi, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé lópin ọ̀sẹ̀, níbẹ̀ ló ti sọ di mímọ̀ nípa ti dídarapọ̀ mọ́ Àtíkù Abubakar níbi ètò ìdìbò ọdún 2027 sí ipò aláṣẹ. Obi sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun lu Àtíkù Abubakar lọ́gọ ẹnu, òun sì dúpẹ́ gidigidi fún ọ̀rọ̀ èyí tó jáde lẹ́nu rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kì í ṣe wípé òun mú ọ̀rọ̀ ipò ààrẹ lókùnkúndùn, bí kò ṣe wípé òun fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa gbé ìgbé ayé tí ó nítumọ̀. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun kò fi gbogbo ọ̀nà wá ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ohun tí òun fẹ́ ni pé kí àwọn kankan kó padà bọ̀ sí ipò lórílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn mẹ̀kúnnù náà lè gbádùn ayé wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá mẹ́nubà dídarapọ̀ mọ́ Àtíkù Abubakar, ó ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2027 ló jẹ́ èyí tí òun sì máa gbé yẹ̀wò, àti wípé òun dúpẹ́ fún ọ̀rọ̀ tí Àtíkù sọ wípé òun ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún èròǹgbà rẹ̀ láti di aláṣẹ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tó bá nawọ́ sókè láti lọ fún ètò ìdìbò ọdún 2027. Látàrí làásìgbò èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Kano lórí ti Emir ìlú Kano, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kano ni ó ti fi ọjọ́ Ajé òní rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emir Kano ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbìyànjú láti rí i pé ojútùú dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nínú àtẹ̀jáde kan èyí tí ó wáyé láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tí àwọn ṣe yìí ni láti jẹ́ kí àlàáfíà àti ìṣọ̀kan kó fi ẹsẹ̀ múlẹ̀ ní ìlú Kano. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, ẹni tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Kano, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aminu Abdulsalam, ló ti wá sọ di mímọ̀ lọ́jọ́ Ajé nígbà tó ń bá òun oníròyìn sọ̀rọ̀ wípé emir ti ìlú Kano tẹ́lẹ̀tẹ́lẹ̀ Bayero ló sì ń ṣe àwọn nǹkan kan ní ìlú náà èyí tí ó ti ń fa làásìgbò láàárín ìlú. Eléyìí ni wọ́n fi rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti tètè pe ẹni yìí sí àkíyèsí kí àwọn nǹkan tó bàjẹ́ ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n rọ ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà láti tètè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Kano. Àwọn ènìyàn márùn-ún ó kéré tán ni wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjà láàárín àwọn àgbẹ̀ àti darandaran Fúlàní èyí tí ó wáyé ní apá ibìkan tí wọ́n pè ní Ayingin ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Kogi, ìjọba ìbílẹ̀ Birnin Kudu, ìpínlẹ̀ Jigawa ní nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ olùgbé agbègbè náà ni wọ́n sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà òun ni ó ṣẹlẹ̀ nígbà tí àwọn àgbẹ̀ wọ̀nyí tí wọ́n ṣe ìpalẹ̀mọ́ ọjọ́ iwájú àgbẹ̀ tí wọ́n máa ń ṣe lọ́dọọdún látàrí pé àsìkò òjò ó ti wọlé dé tán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ tí wọ́n sì fi ìdí ìṣẹ̀lẹ̀ ìjà náà lélẹ̀ wípé àwọn darandaran yìí àti àwọn àgbẹ̀ yìí ni wọ́n wọ̀ ìyá àjà níbi tí àwọn ènìyàn ó kéré tán márùn-ún ni wọ́n ti fi ara pa yánnayànna. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Lawan Shiisu Adam, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà, ìyẹn ìjà tó wáyé láàárín àwọn darandaran àti Àwọn àgbẹ̀ tó fi mọ́ àwọn Fúlàní ni àwọn ti gbọ́ sí ní pé gbogbo ìgbésẹ̀ ni ó sì ti ń lọ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ wípé àwọn àgbẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí àwọn darandaran Fúlàní wọ̀nyí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ nígbà tí wọ́n ṣiṣẹ́ láabi náà tán. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà pé gbogbo àwọn ọlọ́pàá ni wọ́n ti rọ̀gbà yí agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ká láti rí pé àlàáfíà ó padà sí àárín ìlú. Ó wá ní àwọn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjà náà ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré tán àwọn ará ìlú tí wọn kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn ní àwọn afurasí tí wọ́n pè ní jihadist ni wọ́n ti ṣekú pa ní orílẹ̀-èdè Mali, nígbà tí àwọn onírúurú ènìyàn fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday àná, níbi tí àwọn aráabí yìí tí wọ́n pè ní jihadist ti ṣe ìkọlù sí àwọn aráabí yìí ní agbègbè kan èyí tí ó wà ní orílẹ̀-èdè Mali. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, tí ìròyìn sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ikọ̀ jihadist yìí ni wọ́n yìnbọn sí àwọn ará ìlú yìí láti òkè réré, níbi tí wọ́n ti ń pa wọ́n ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní àkọsílẹ̀ tó wà nílẹ̀ báyìí ni pé wọ́n ti ṣekú pa ènìyàn 18 nígbà tí ènìyàn 21 ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Mali ti ṣe sọ di mímọ̀ pé lóòótọ́ àti lódodo nírúfẹ́ ìkọlù náà wáyé, tí àwọn sì ti rí pé ikú àwọn ènìyàn tó jẹ́ àkọsílẹ̀ ló jẹ́ 19. Bákan náà ni wọ́n di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé àwọn agbésùmọ̀mí jihadist àti àwọn agbébọnrin tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Wọ́n ní pé àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ṣekú pa àwọn ará ìlú tí wọn kò lẹ́sẹ̀ lọ́rùn lọ́nà àìtọ́. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé àwọn tí ń gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kí àwọn gbé láti rí i pé àwọn rí ọwọ́ tó àwọn ará bí yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Victor Osimhen, ló ti ń wòye láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ àti ìròyìn tó ń jẹyọ láti orílẹ̀-èdè Italy wípé àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ láti fi orílẹ̀-èdè Italy lẹ̀. Lára wọn náà ni Victor Osimhen. Ó wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n tuntun náwó sókè báyìí láti ra Victor Osimhen lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ìdíje English Premier League. Eléyìí ni ó wáyé látàrí pé wọ́n sọ pé àwọn nǹkan kan ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ káràkátà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, látàrí bí ó ṣe fẹ́ yí ìpinnu rẹ̀ padà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Bákan náà ni ẹni tí ó jẹ́ akọ̀ròyìn kan láti orílẹ̀-èdè Italy, Walter Di Maggio, ti jẹ́ sọ di mímọ̀ fún àwọn oníròyìn, ṣe àfihàn ọ̀rọ̀ wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó ti mú Victor Osimhen nawọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ní pé ó ṣeéṣe kí òun máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ìyẹn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Bí ẹ kò bá gbàgbé ní pé Victor Osimhen ló ti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí, níbi tó ti gbá bọ́ọ̀lù méjì 17 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, nígbà tó sì ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní sáà tó kọjá, níbi tó ti gbá bọ́ọ̀lù 31 wọlé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ lọ́wọ́ láti ṣe ìpalẹ̀mọ́ ọjọ́ iwájú tó dára fún àwọn ọmọdé lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí ìlú Calabar ni yóò ṣe ìmúgbòòrò bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ àná lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ló ti sọ̀rọ̀ nípa ti dídarapọ̀ mọ́ Àtíkù Abubakar níbi ètò ìdìbò ọdún 2027. Bákan náà, nípa ti làásìgbò tó ń wáyé ní ìlú Kano, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kano ló ti pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti wá fi ọwọ́ òfin gbé emir àná, ìyẹn Bayero. Ènìyàn márùn-ún ni wọ́n ti farapa níbi ìṣẹ̀lẹ̀ ìjà tó wáyé láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Jigawa. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá agbébọnrin ni wọ́n ti ṣekú pa àwọn ará ìlú tí wọn kò lẹ́sẹ̀ lọ́rùn tí iye wọn tó 18 lórílẹ̀‐èdè Mali. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti ń fi èròǹgbà rẹ̀ hàn wípé ó ṣeéṣe kóun yí ìpinnu rẹ̀ padà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.